Rule 11. Draw. Òfin 11, ọ̀mì. The result of a match can be regarded as a draw during an event of the underlisted situations. A lè pe àtúbọ̀tán ayò ṣẹ́ẹ̀sì ní ọ̀mì bí àwọn ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀. First, insufficient materials, that is, limited chess pieces are available on the chessboard to continue the competition. Tí ọmọ ayò chess bá ṣe aláìtó, ìtumọ̀ èyí ni wípé àwọn ọmọ ayò kéréje ni ó kù sí orí ọpọ́n ayò ṣẹ́ẹ̀sì fún ìjàkadì ìgbáyò. Secondly, when there are threefold repetitions, that is, a black piece and a white piece simultaneously square moves by moving a single piece to and fro in three consecutive times. Tí ìgbérasí kóló nígbà mẹ́ta tí ó jọ ara wọn bá wáyé, ìtumọ̀ èyí ni wípé alábàágbáyò dúdú àti alábàágbáyò funfun gbéra lọ sí kóló lẹ́ẹ̀kan náà nípa ìgbérasí kóló ọmọ ayò tí ó rin ìrìn àjò kálọ-kábọ̀ ní ìgbà mẹ́ta léraléra wọn.